The host left him and allowed him to tell us the kind of person he is. That's how I roll as well. Èéfín níwà, ó máa show èèyàn tó jẹ́. You can get it from when people talk and their behavior. He's gone through what he went through. For me, I believe he was fighting for justice genuinely before. But maybe because he was arrested and all that, ìlú ti yí, orin ti change. It's for us to accept it. Veron, I didn't like him because, and this is my first time of ever saying it, of the way he insults people. Àtọmọdé àtàgbà. Grexy, ẹ mọ̀ mí, èmi máa bá yín jà. Èèyàn ń lo F word fún yín. Bó ṣe lè wù kó jẹ́ bẹ́ẹ̀ tó Veron bí lọ́mọ ẹ̀ tó gbà ládùúró, ẹ̀ tó gbà lábúrò. There's some people that you don't entertain, you don't engage with. Èèyàn sọ fún yín pé kẹ́ shut the F up, ẹ yìí fẹ́ bá sọ̀rọ̀. Nǹkan tó máa ń fàjẹ́ mi àti yín ni. Ẹ kí fira yín sípò àgbà tẹ máa wà. And it's annoying because people like us cannot sit back and hear that kind of boy. I will call him a boy. Kó lọ sí platform fún mi, kó bú mi. Insult people like you. It's wrong. It's not all the time that we have to be on the same page. Tá a bá wà on the same page lẹ́ni, a lè wà on the same page lọ́la. We can get our messages across without insulting anybody. Kí lẹ tí ìsọ́nsìn tó sọ fún yín kẹ́ shut the F up? I don't like him. And he can hear me. I'm sure I'm one of the, I know I'm the reason why he actually dropped. But immediately thought he accept me tí mo ti gòkè ló ti bọ́lẹ̀.
Èmi mo tiẹ̀ drop ẹ̀.
Ahẹ́n. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa mọ̀ wọn ara wa. Èèyàn ọmọ omi lèèyàn. Nobody knows where anybody is going to meet tomorrow. O lè nítorí pé o jókòó behind the what you call it, gbogbo kíní tá à ń tẹ̀ yìí kẹ́kọ̀ọ́ máa yájú sí anybody anyhow. O ti pinch tẹ́ǹtẹ́ sọ́dọ̀ ẹni tó fẹ́ pinch ẹ̀ sí. O ò ní láti máa wá sórí platforms kó fẹ́ máa manipulate gbogbo nǹkan. No. Open your platform, say what you want to say. That is your support whoever the fuck you want to support. O ò ní láti máa wá sọ̀rọ̀ genuine Mohbad seekers kó máa wá. How can you come on a platform kó wá sọ̀rọ̀ o ò dẹ̀ mọ̀ túmọ̀ nǹkan tó ń sọ? Because you are claiming you didn't listen to what Naira Marley said and you want to talk about it and you want to put the blame on that bullying of a thing. Ṣé bullying ló pa Mohbad ni?
Energy yẹn ló gbé wá.
Ẹnì kí ká máa yára one brain.
Energy yẹn ló gbé wá.
Ah, ah. How can you just come and say ẹ oh, ibo bullying yẹn ṣóun ló pa ni?
But ẹ mọ̀
Ẹ jẹ́ ká dálẹ̀ ká tún ṣàkọ́sìn ẹlẹ́ńtà ń sọ yìí náà.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní Madam Detola Aduke, I'm sorry for interjecting. Ṣẹ́rí bullying tó gbé wá yẹn, ṣé mọ̀ pé that was the same narrative tó wá láti WhatsApp.
Narrative tó ń gbé kiri nìyẹn sá. Tó bá yẹ pé wọ́n ti kan ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ sí i, wọ́n rí wọ́n ti lynch ẹ̀, wọ́n pàdánù. Ṣé nǹkan tá máa sọ yìí la máa sọ?
Because that was what they wanted to do to Naira Marley as at that time.
Àdẹ̀ ń sọ ànsà ẹni ta à ń sọ à ń kí ànsà ẹni ta ló kú. A ní kẹ́ ẹ sọ nǹkan ọmọ tó wà nulẹ̀ pẹ̀lú ẹ̀. Ọmọ tí Mohbad ní claim pé òun dónulẹ̀ kó sọ nǹkan tó ṣẹlẹ̀ sí kò lè lóhùn ọmọ. And look at all the evidences that is coming out pointing to this same girl, to this black widow. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹgbẹ́ narrative ti dúró síbi tẹ́ máa gbé sí o. Ẹ yé lọ káàkiri sórí platforms kẹ́ má lọ máa portray nǹkan tí ò sí. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní irọ́ tó lọ lógún ọdún, ọjọ́ kan òtítọ́ máa lè bá.
Ṣèbẹ́ rí Olùṣẹ̀rẹ̀ yẹn?
You can get your point across. Why are you telling somebody to shut the F up on a live chat? For what? Ẹgbẹ́ ẹ̀ ní ẹgbẹ́ ẹ̀ ní Gurexi ni.
Ṣèbẹ́ rí
Ìgbà tẹ́yìn kò fira yín síbi tó yẹ kẹ́ fira yín sí.
ṣèbẹ́ rí Ṣèbẹ́ rí Olùṣẹ̀rẹ̀ yẹn? Bọ̀bọ̀ Veron yẹn ló run wá.
Bọ́n ṣe máa ń tẹ̀léra wọn kiri nìyẹn, wọ́n á fẹ́ lọ change narrative.
Ṣé irú platform tèmi ló ti fẹ́ change narrative?
Can you imagine? He's 32 years old and he's talking to Gurexi like that. Bẹ́yàn gàrí èèyàn gan ìwọ̀nba ló máa mọ. I've never ever in my life come out to talk about this guy because I don't like the way he talks. You can't be rude to everybody. You can't be. Wàá máa sọ, oh, that's the number one reason why I didn't like him. You want sọ pé wọ́n máa ń fún Mr. Joseph Aloba ní 14 reset.
Mr. Adetola, bíbí rẹ̀ ò ṣe fọwọ́ rà, bíbí rẹ̀ ò ṣe fọwọ́ rà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo bẹ́ẹ̀ yóò bá ṣe jọmọ ọ̀tá tó bá kọ nílé tó dé ẹgbẹ̀kọ́ tó lòdì kò ní máa wọ́ anybody nílẹ̀.
Ah, ah. Wàá máa sọ pé wàá máa fáwọn
Shows who raised them. It shows who raised them.
Please, let's let's not Let's not make the wrong topic here.
Ẹ má bínú jàre o. Thank you very much. Èmi ò mọ bẹ ṣe fẹ́ ṣe o. Èmi ò kò ṣe gbé yẹn
Ẹ má bínú.
The kind of background tán ní
lọ́ máa bá sọ̀rọ̀. Tẹ bá ti rí kò ẹ ní láti máa bá convert. I don't know why you always feel you have to explain yourself to some people sometimes. Àwọn tó bá tẹ̀ sẹ́yìn gbà mí.
Ẹ ṣe ìyá mi. Ẹ host, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká sọ Veron the topic. Let's move
No, at all. Ah, ó yẹ kẹ́ Ó yẹ kẹ́ trust me.
Let's move on.
Mr. Ishaq, ẹ ráyè tiwa lénìí.
Àti kó lórí ẹ̀.
Ẹ ráyè tiwa lénìí báyìí.
Yeah. Reason why I'm saying this is this. You see, Sherry, this youthful exuberance.
We are fortunate today.
Tẹ bá pe attention èèyàn sí tí ò bá ti gbọ́, à ń pé kọ́mọdé má dẹ́tẹ̀.
Ẹ jọ sá, kí ni age limit youthful, ẹ jọ sá, kí ni age limit youthful exuberance?
Some of them-
Ẹ jọ, kẹ́ tó continue.
Àgbòrẹ́sì kò sí bọ́mọ ṣe lè dàgbà tó, ọmọ náà sì ní lọ́dọ̀ bàbá ẹ̀.
1, 21.
Kò sí bọ́mọ ṣe lè dàgbà tó, ọmọ ní lọ́gbọ̀n bàbá ẹ̀.
Bó tiẹ̀ wá pẹ́ 25.
Veron ò lè wá bí. Veron ò lè wá ń bí ká má guide ẹ̀. Ṣe rí, you can come down and say, "Let's rub mind. Àwọn ọmọ wa náà ni, àwa la bí wọn. Let us rub mind with them." They may even have superior argument, but not insults. Gbójú akátá bá ń léwó sẹ́nu not if you did it to her, you say you apologize, and in the live show people are still calling your attention to it, and you said this is where you want to live your own, nobody can control you. Even on a platform tí mo lọ, somebody called my attention to something, corrected me, and I admitted there and told people there I'm wrong o. Ah, àwọn kan tẹ̀ fẹ́ máa defend me, mo ní, "Please, I'm wrong, let me take my correction here." But for somebody to say I'm in charge, I'm who I am, Nigerians are watching. Mr. Guresi, is somehow you turn yourself to on the cause of justiceformohbad. You receive bullet from all angles. People see you as public property. You bring yourself down to relate with everybody. You struggle to explain. Your focus has always been ẹ jẹ́ kí n ṣàlàyé. Even in the face of insult, it's only God that will reward you. The host, thanks for the opportunity today. At least, a tún ti gbé àwọn kan sì tán láwọn fún Mohbad ní $72,000.
Yes. Irọ́ ni olóbùkún.
Ẹ o lóòsì, ìgbà tó ń sọ̀rọ̀ yọ lẹ́ẹ̀kan, mo ti sọ fáwọn èèyàn pé ìgbà tó bá sọ̀rọ̀ tán, a máa ṣèpàdé lẹ́yìn mi ìpàdé. At least báwo ló ṣe fẹ́ recover?
Actually, today is not ó wà positive lẹ́ni náà o. Ara àwọn òótọ́ mú jáde o. This I know pé family circle ló wá jà fún àwọn tó wá jà fún. There's a lot of truth that we can
How will you know? How will you know the thinking? How will you know the thinking of the enemy?
Òótọ́ ẹ̀yọ kan tẹ̀mí mú jáde ní pé they are not giving up. Wọ́n ì tí give up.
Yes.
But he give up. They are still ready to twist lies. They are still ready to lie against the man. You know, when the man was talking, there's something I was trying to connect. He was trying to give an impression that this person was in the house, that Naira Marley was in the house. It started from the beginning. It's just that people didn't get him. He was trying to give an impression that the money that the Naira Marley is referring to is not from Naira Marley. But he was telling you that he never met Naira Marley, he doesn't know who Naira Marley is.
They are trying to cut that.
But the day that Mohbad
They are trying to cut the part of the testimony Naira Marley, the documentary Naira Marley did, which explains $2,000 left the money, whatever.
Yes, to rubbish it.
They are trying to polish it to make it look like Naira Marley that 72,000, because how come he mentioned they gave Mohbad 72,000 to go arrange? So you are telling me you are investing $72,000 in an artist and you are not going to protect that artist. Nígbà tó tì í, ó kọ́kọ́ sọ pé Wùnmí tì í. Nígbà tó yá ló ń pè lórí fóònù. Veron náà ló ń pè lórí fóònù, ló sọ pé "Mm, get it right."
Somebody was on this show. Somebody was on the show reading comments and calling him. Somebody was interrupting him, giving him updates to change the narrative. Was moving from one angle to another.
Daddy Ishaq, that person is on Papa Bingo's platform now. That person tó wá bíbá ilé ẹ̀kọ́ yẹn. Ó wà lórí platform.
And you will see.
Ẹ mọ one funny thing nípa wọn ni pé they will continue to run helter skelter because they are not standing for the truth. They are being weaponized to go on each and every platform to defend whatever party they belong to. Nítorí ẹ̀ mo ṣe bí pé kí ni relationship ẹ̀ pẹ̀lú Saheed Elegushi. Mo tún bí pé kí ni relationship ẹ̀ pẹ̀lú Wùnmí. Ó wá ní pé màmá òun ló pe òun sọ fóun pé ṣó mọ̀ pé sister ẹ̀ ni. So Veron, your mother is telling you that Wunmi is your sister so that ẹ nílé hold Wunmi accountable fún ìwà tó wù.
Thanking you, the host, today for the way you manage this program today. Aláwọn nǹkan kan tó jábọ́ lẹ́nìí. Ẹ see, host, somebody is telling you pé ìyá Mohbad nílé Lẹ́kí.
Ẹ
Is that not the desperation? And he was telling you that ilé ilé Mohbad
ó ní 15 ó ní 15 minutes ìyá Mohbad.
rented apartment, rented.
Ibẹ̀ yẹn ni mo ti lost náà. Mọ́mí ayé kò tọ́ díẹ̀ ní ire àánú, ire àánú. Mo ní ẹ gbà mí kẹ́ ẹ̀. Ìgbà wo wà ní ìyá Mohbad tún wá dẹni tó ń gbé àbí?
Èmi tiẹ̀ fẹ́ béèrè pé ẹ jọ̀ọ́ o, èmi tiẹ̀ fẹ́ béèrè pé ẹ jọ̀ọ́, ṣé Mohbad rent ilé fún ìyá ẹ̀ ní kó tó ṣọ́kù ni?
Scope yẹn ò yé mi. Àbí? I was lost.
You see, anytime you are saying something that will help you to polish his story, he will claim it. When I said the Prado that you enter, I knew he would claim it was Prado. I knew. And he said, yes, yes, it was Prado.
Yes, nígbà yẹn lèmi sọ fún yín pé ẹ má lead ẹ̀ on pẹ̀lú orúkọ mọ́.
I knew. I was just, ah, it was deliberate. Mo ti mọ̀ pé mò ń gbé lọ síbì kan ni. Ṣẹ̀jẹ̀ máa gbé lọ, ó máa tẹ̀lé mi. And he was following me. That apartment, was it the one that Mohbad owned? Or since you know his house, the place where he fell down, ṣé ìyàwó ẹ̀ wá wà lápàtìmẹ́ǹtì lókè ni? Ìyàwó ẹ̀ ti wà ń bẹ̀. Ìyàwó ẹ̀ fi lọ tì nínú room ẹ̀ lókè, room tó ní kò ń ṣe ilé ẹ̀. Ìyàwó ẹ̀ dẹ̀ ti ń bàjà, ó ń bàjà lókè tí ò kì í ṣe ilé ẹ̀. Rented apartment. Some people just, I don't know how people come up with stories and they lie openly. Thank you, the host and all the panelists today. Thank you all.
Thank you, Mr. Ishaq. Thank you so much. Mo really bẹ̀rù èèyàn o. Mo bẹ̀rù èèyàn o. And they are really not stopping anytime soon because I think it is time for Naira's legal team to start doing something. Yes. I know that everybody is waiting for their almighty Queen Mother to come to Nigeria. Everybody is waiting. So eléyìí tí wọ́n wá rán gbogbo àwọn ọ̀sìnwín wọn yìí láti inú nest wọn ni òye mi. Because and this is the time tẹ́ pé every Nigerian wọ́n gbọ́dọ̀ dúró pẹ̀lú Naira Marley. This is the time because gbogbo wa náà la lè pa. Yes, yeah,
Yeah, I greet everyone on this platform and thank you
we greet you too, Mr. Prince.
Host, please, I just our host.
for all the.
Thank you very much. I'll drop now. Thank you, everybody. Have a blessed evening.
You're welcome, yes.
All right, Mummy Detola, I greet you, ma'am.
Madam
Yeah, I'll make it short. I don't even know that I was up. Maybe you yeah, that I was on another meeting.
No, that's okay.
Yeah. Thank you for all what you do in the cost of justice. Everyone at the comment section, I can see, the reign of everything. It's all good. Many people are on the panel. Thank you for your wisdom. Thank you for your patience. Daniel, ṣẹ́rí mi ní energy, wọ́n ti gba gbogbo energy mi lọ tán, ẹ ṣàánú ayé mi o. But the bottom line is this: there is nothing big deal about this justice. Again, there is nothing that I can see that anybody is coming up with that are new.
Based on the analysis that we've done for good 2 years. And the fact remains that we are where we are now because some people are not doing their job. Yorùbá máa ń sọ wípé tí ẹjọ́ bá ti ń pẹ́ ńlẹ̀, ó máa ń gbọ́n sí ni. And this justice for Mohbad has proven that. He has proven that to me in a very psychological way. He has proven that to me in a big format that in the history of my life, I will put it there. Now, you see, people coming from different angle. Olushere Abi, somebody like that came. I was inside the church. I have to even come out to like, what's going on? What's going on? After listening to him for like maybe 2, 3 minutes, I'm like, no, this guy is a failure. Why are you doing this? At which extent are you? You don't have to jump on something that you don't even know. Even if they send you, you will have get your fact and details very, very well. But I so much appreciate the wisdom and then the understanding that we all use. My only comment there is this. You see, when we see people like that, please, please, and please, I'm begging everyone. Yeah, they want to give a wrong narrative. Everywhere is tense, quite all right. But we can as well understand or give them, be patient with them to know where they want to fall. When Daddy Ishak was driving him to like, okay, which type of car do they use? Which house did they branch? You know, all those ones. We all know all these things. We can easily understand, like, okay, this is what is going on. So, likewise, any other person that wants to come like that, just let us be patient before we throw banters to many of these people. So, my word will not be more than that. Thank you for all what you do, host. I've sent requests for almost like, let me say, almost like 3 to 4 hours now. But thank you.
I'm sorry. I'm really sorry. Please, Mr.
Yeah, I understand.
President.
So, thank you so much for what everybody do. The critical thinkers, kudos to everyone. Yeye Babagunwa, Mami Ayekoto, Mami Ruano, FFB, Mr.
Volume ìwé yẹn pọ̀ jù, Prince.
Guesi. I've cut it short now. Ẹ tún ti mo ti Mo ti gbọ́.
Prince, ẹ má yẹ kí volume ìwé yẹn pọ̀ jù.
Prince, help us. They said the day they buy Mohbad, government was there. Can you help us with the government? Government was with Naira Marley, and you had issue with government. Government, can you help us with the government that is with Naira?
Well,
Àwọn oníyẹ̀yẹ̀.
One thing that I'm going to say about that statement is this. Number one is this. Who are the government? We, right? The person may be correct in saying, oh, people are there because people are the government. Understandable. Secondly, the form of government that are there, they are the same set of people when a corpse was brought to your office and you say you are not going to give them any report. So those government are there. On a third level, the government are there in the real sense of what? The
Okay, stay like this.
Uncle Boss. The government are there in the real sense of they are in one way or the other understand what is going on, and their representative in one way or the other is part of the info, maybe through phone call or through messages. So if anybody will tell me that, okay, somebody like, police is inside that house or someone like at the position of authority, maybe any form of hands of government are there. Well, government is even there, truly. What are we talking about? At least we can have someone who represents the laws and order of Nigeria, who is a lawyer, So-called lawyer. So we can easily agree with them, but it's, all these things are just a fallacy. They are just a fallacy, or will I call it an irony? Because I'm trying to be able to relate all this together and say, oh, government is there. How? Make it make sense. Make it make sense. So it has been inside the record for now. We have Afa inside our house. We have people of Mohbad PRO, that's Drill, inside our house.
Dre was not his PRO.
We have Who is the PRO of Mohbad then?
No, that Dre.
In DMW, Abi.
That one is they are not. They were not even friends, though.
And you know, that's the reason why we have friends enemies. And those are the people who are within.
Because the Dre is Davido's PRO.
Yeah, it was there.
Okay, we have Darosha. We have Darosha. I think Darosha is the PRO or PA, whatever.
Darosha was there. Yeah, yeah. So is part of those people that we can easily ascertain. Then the lawyer was there. So if a place where we have lawyer, we have the associate of Mohbad, we have enemy of Mohbad, we have people who are ready to do maybe one or two sacrifice or to do last prayer for Mohbad without his father even having any form of awareness. So all these things are things that we can hold on to in ascertaining some of our facts. The wife or the sorry, alleged wife, what was his name? Adura, Darosha, Spending, and DJ Bami. If we are having all of them like that, until now, we are saying that we are still looking for any fact. And Nigerian police see no reason of saying that they can ascertain those facts from them. Then it gives us a big doubt on the work that Nigerian police is doing on this case. It gives us a very big doubt, like what exact thing that Nigerian police are doing. And I can say something, I keep repeating this. You know, I keep repeating this. I think like 2, 3 days ago, I said, see, Iyabo Ojo initially shouldn't have come into justice for Mohbad because we send different type of words to Iyabo Ojo, don't come to justice for Mohbad. This is dirty. Unknown to us that Iyabo Ojo even have a lot to do or to say about justice for Mohbad. Initially, from the beginning, in fact, before they hold the rally for Candle Night for Mohbad, we send message to Iyabo Ojo, Iyabo Ojo don't come. On that platform that day, we are over 1,000. And we send message, Iyabo Ojo, please don't come into this. We don't know that is one of the masterminder of everything.
Hmm.
We don't know. But as God we have it, VDM came up with a WhatsApp where Iyabo Ojo was the admin. It was shocking. It was a big revelation.
It was really shocking. Ah,
And now, some hosts supposed to be ó yẹ kán lọ túbá níwájú bàbá Mohbad. Kán lọ bẹ bàbá yẹn pé ah o lè má rí wa ìgbà tó ń ṣe tá à ń ṣe kínní o, but ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹlẹ́dàá yín wà ń bẹ̀. We've done this, we have said this, and we take a serious apology. We are apologizing to you. Just forgive us for everything that we've done. If he has getting to a level whereby VDM is even saying that, ah, they do Baba Mohbad bad, they do him dirty, it should give us some sense of belonging there. Like, oh, come on, this is it. So